Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Ohun ẹlẹ́ẹ̀kẹta, irinṣẹ́ àìkàsí ẹlẹ́ẹ̀kẹta
The third point, the underrated instrument that can destroy the one is what I call anger.
tó lè ba ayé ènìyàn jẹ́, òun ni mo pè ní ìbínú. Àwọn Yorùbá wípé ìbínú ò mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Yoruba says an adage. Anger doesn't know that his Lord
Ṣé rí bí ìbínú bá wọnú ayé olùṣọ́ àgùntàn, tó bá wọnú ìyàwó ilé, tó bá wọnú baálé ilé, tó bá wọnú ìjọ Ọlọ́run, tó bá wọ inú ilé iṣẹ́, ìbínú á da nǹkan rú.
When anger creeps into the life of when it sets into the life of a housewife, when it comes into the life of a man, when it comes into the when it comes into a company, Anger will destroy it.
Ìbínú á ba nǹkan jẹ́.
It destabilize things.
Àìmọye nǹkan ní ìbínú ti bàjẹ́.
Anger has done a lot of things.
Àti rẹ́ni tó fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kójọ tó dáná sun nítorí ìbínú.
We have seen someone that destroyed everything he gathered all his life because of anger.
Àti ríyàwó ilé tó jẹ́ pé nítorí ìbínú ló ṣe sọ ipò ayọ̀ rẹ̀.
We seen a housewife that lost her post because of anger.
Àti rí baálé ilé tó ti bẹ́yàwó rẹ̀ lórí nítorí ìbínú.
We've seen a father that has beheaded the wife because of anger.
Ìbínú ti ṣoríṣiríṣi nǹkan tó jẹ́ ìjàmbá fún ẹlòmíràn.
Anger has done fight or a lot of things that destroy people's life.
Àìmọye ẹni tó ti rí ẹ̀wọ̀n he nítorí ìbínú.
Many people have gotten in prison because of anger.
Ẹlòmíì ti di apànìyàn nítorí inú bíbí ni.
Many have become murderers because of anger.
Ìwé Òwe yìí sọ kinní kan níbẹ̀.
Proverbs said something,
Ó ní ẹsẹ̀ ìkẹta.
Verse 3.
Ó ní òkúta wúwo, iyanrìn sì wúwo, ṣùgbọ́n ìbínú aṣiwèrè ó wúwo ju méjèèjì lọ.
A stone is heavy and the sand weighty, but a fool's rod is heavier than them.
Sand is weighty.
Òkúta wúwo.
Tẹ́ bá wo ohun tí wọ́n ń pè ní òkúta
If we examine what is called a stone
àti ohun tí wọ́n ń pè ní yanrìn.
or what we call a sand, Let me take this.
Ẹ jẹ́ kí n lò ó báyìí. Tá a bá lọ sí motor park,
Tá a bá lọ síbi tó ti ń park àwọn ọkọ̀ ńláńlá, we can see a van,
a lè rí van, a lè rí káà kékeré, a rí oríṣiríṣi mọ́tò tóyìnbó ṣe
we can see a small car, diverse forms of motors,
tí wọ́n fi ń kó àwọn èrò láti ibìkan sí ibìkan,
vehicle that has been used to transport people from one place
tí wọ́n fi ń kó èrò láti rin ìrìn àjò,
embark on journey
nítorí pé wọ́n fẹ́ kó ènìyàn ni.
because they want to take passengers.
But ẹ wo ohun tí Bíbélì lò níbí báyìí.
Look at what the Bible says here.
Ó fi ìbínú ṣe àpẹẹrẹ òkúta.
It uses anger as an example of a stone.
Ẹ rí i pé mọ́tò tí wọ́n fi ń kó èrò,
You see that the vehicle that they use to transport can never be used to transport stone.
wọn ò lè fi kó òkúta. Tí ènìyàn bá máa kó òkúta, ó máa nílò láti lọ gbé tipper ńlá.
If you are to carry stone or transport stone, you need to get big Volvo vehicles or trucks.
Torí pé Tipper ńlá, àwọn akọ́rin máa ya, àwọn ni wọ́n lè tú ẹrù òkúta rù.
Because trucks, big trucks, are the one that are able to carry the load.
Ẹ lè fi luxurious bus tàbí for van kẹ́ ẹ fi kó òkúta
You can never use an 18 passenger bus to carry stone or sand.
tàbí kẹ́ ẹ fi kó yanrìn. Now, kí nìdí tó fi jẹ́ pé tipper tí wọ́n so papọ̀ ni wọ́n fi ń kó òkúta?
Why is it that they make use of trucks and lorries?
Torí pé agbára òkúta ó wúwo púpọ̀.
Stones are very heavy
Ó dẹ̀ lè ba mọ́tò jẹ́ ní ìgbàkigbà.
and they can destroy vehicles.
Wọ́n wá dìde lọ ṣe mọ́tò tiẹ̀ lọ́tọ̀.
And they made a very special provision for it.
Ẹ wá gbọ́ ohun tọ́lọ́run sọ níbí.
Look at what the Lord is saying here.
Bí òkúta ṣe tóbi tó yẹn, àti bí yanrìn ṣe tóbi tó yẹn,
As big as a stone is, and as weighty as sands is, the Bible told us here that
Bíbélì sọ níbí báyìí pé ẹni tí ìbínú bá ń gbé inú ayé ẹ̀,
anyone that anger dwells in his or her life, anger is more weighty than stone, and it is more bigger than.
ìyẹn ni pé ìbínú ó tóbi ju òkúta lọ. Ìbínú sì tóbi ju yanrìn lọ. Ẹ wá wo tí ẹ̀mí ìbínú bá ń gbénú ayé ènìyàn,
If the spirit of anger dwells in your life, what do you think such a person can do?
kí lẹ lérò pé irú ènìyàn bẹ́ẹ̀ lè ṣe? Ẹni tó bá gba ẹ̀mí ìbínú láàyè,
Anyone that allowed the spirit of anger
ó gba ẹ̀mí wèrè láàyè.
has allowed the spirit of foolishness.
Torí Bíbélì sọ pé ìbínú aṣiwèrè
Because the Bible says the anger of a foolish man is more weighty than all.
ó wúwo ju gbogbo rẹ̀ lọ. Ní ọ̀nà mìíràn, aṣiwèrè ènìyàn ló ń bínú.
Listen, it is only a fool that goes angry.
Yẹn pé tá a bá rí ẹnìkan tí ìbínú wà nínú ayé ẹ̀,
Because that is why we see someone that is always filled with anger.
Bíbélì pé irú ènìyàn bẹ́ẹ̀ ní aṣiwèrè.
The Bible calls such a person a fool.
Ẹni tẹ́mi wèrè bá ń gbénú ayé ẹ̀, kò sí nǹkan tí ò lè bàjẹ́ ní ìṣẹ́jú kan.
Anyone that is possessed with the can destroy things in a twinkle of an eye.
Tó bá he àdá, ó lè gé ẹnikẹ́ni lórí.
If they pick up a cutlass, they can strike anybody's head.
Àwọn ènìyàn ò sì ka irinṣẹ́ yìí kún.
People neglect this weapon.
Wọn ò ka ìbínú kún.
They never regard it.
Àti ẹ̀gbọ́n tẹ́lómi á sọ pé "Ah, Jésù náà ń bínú."
Saying Jesus even gets angry.
Jésù náà bínú náà.
Jesus got angry.
Wọ́n lè sọ pé a sọ pé àlè ṣe ká má bínú.
Because it has been said that you cannot go angry, go angry and never commit.
Wọ́n lè sọ pé bínú kó má sì ṣe ṣẹ̀. Nígbà náà la máa fi àwọn ẹsẹ̀ Ọlọ́run kan gbára wa lẹ́sẹ̀.
That is when we support ourselves with the People of God, children of God, you workers, Beware of anger.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ìwọ òṣìṣẹ́, ṣọ́ra fún ìbínú. Torí pé irinṣẹ́ téèyàn ò kà sí ni.
Because it's a neglected.
Àìmọye ẹni tó ti sá kúrò níbi ayọ̀ ẹ̀,
Many people have run away from their joy.
tí ìbínú ti jẹ́ kó fi ilé ayọ̀ rẹ̀ sílẹ̀.
Anger as a weapon had made them lose their
Ọjọ́ ayọ̀ ẹlòmíì máa kùn sàtà.
Some people joy will be at hand.
Ló máa fi ìbínú kúrò níbi tó yẹ kó ti gbéga.
In annoyance, they will leave the place where they ought to have exalted.
Ẹlòmíì máa ṣẹ̀ sí olóore ẹ̀
Some will sin and commit towards their benefactor.
nígbà tí ẹ̀mí ìbínú bá gbé wọ̀.
When anger creeps in, some wives will leave their husband's house, leaving their matrimonial home when anger comes We've seen a child that beats their child to death.
Ìyàwó míì á kẹ́rù kúrò nílé ọkọ ẹ̀ nígbà tí ẹ̀mí ìbínú bá dé. Àti rí obìnrin tó lu ọmọ ẹ̀ pa. Mo gbàdúrà fún ọ lórúkọ Olúwa tó dá ayé àti ìbínú ò ní ba tiẹ̀ jẹ́.
I pray for you. In the name of the Lord that created heaven and earth, Anger will not destroy your life.
Ohun tá a rán mi sí yín lónìí rèé.
This is what I'm being sent to proclaim today.
Àwọn irinṣẹ́ tá ò kà sí tó sì yára ba ayé ènìyàn jẹ́.
Those underrated weapons but can quickly destroy a man's life.
Ah, tá a bá wo Dátà, Kórà àti Abrahamu,
If we examine Dathan, Korah and Abiram,
ìlara ba ayé wọn jẹ́.
Envy destroyed their lives.
Ẹsẹ̀ 5 níbi tí a gbé kà yìí.
Verse 5 where we read,
Ó ní, ẹ jẹ́ kí n mú ẹsẹ̀ 4. Ó ní ìbínú ní ìkà, ìrunú sì ní kíkún omi.
Let me start from 4.
Ìrunú yẹn náà,
Wrath is cruel and anger is outrageous.
òun náà túmọ̀ sí kéèyàn ní ẹ̀mí ìlara nínú.
It means Possessing the spirit of
Tó ó máa sun sókè, ó máa ru ọkàn rẹ̀ báyìí ni.
Because it comes, stirs up like the ocean within.
Ó wá sọ pé ìbínú,
It says anger,
ihun tí ìbínú máa ń ṣe, òun ni kó ṣiṣẹ́ ìkà.
what anger does is a work of evil.
Kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé wa.
It must not happen in our life.
Bàbá ti rẹni tí ó ń gba ìbínú láàyè, ọjọ́ ọ̀la arú ènìyàn bẹ́ẹ̀ ó léwu púpọ̀.
If there be anyone that allows the future of such a person is delicate.
Mo fẹ́ gbàdúrà pẹ̀lú ẹ.
I want to pray with you.
Mo fẹ́ kó jẹ́ ká jọ gbàdúrà láàrin ìṣẹ́jú 2.
I want us to pray together within 2 minutes.
Kí ló ń bẹnu ayé tèmi?
What is that thing in my life?
Kí ló ń bẹnu ayé tiẹ̀?
What is that thing in your life?
Ṣé ẹ̀mí owú ló wà nínú ayé tiẹ̀?
Is it the spirit of jealousy?
O gbọ́dọ̀ dọ̀ parun lónìí kó tó parun.
You must stop that spirit today before it destroys you.
Ṣé ìlara ló ń gbénu ayé tiẹ̀?
Is it the spirit of envy?
O gbọ́dọ̀ parun lónìí kó tó parun.
You must destroy it today before it destroys you.
Ṣé ìbínú ló ń gbénu ayé tiẹ̀?
Is it anger?
O gbọ́dọ̀ parun kó tó parun.
You must destroy that spirit of anger.
When you fail to put an end to all this, when you fail to kill all these spirits, these spirits are ready to kill you.
Tó o bá kọ̀ láti fi òpin sí àwọn ẹ̀mí, tó o bá kùnà àti dí àwọn ẹ̀mí yìí lọ́wọ́, àwọn ẹ̀mí yìí ṣetán láti pa ọ́ run.
All these spirits, they are ready to destroy you.
Wọ́n ń lépa rẹ láti dojú rẹ láti pa ọ́ run.
They have no mission than to destroy you.
Wọn ò ní ìpinnu ju pé kọ́ wá pa ọ́ lọ.
Most especially when you have a good things in focus.
Pàápàá jùlọ tó o bá ní ìfojúsùn tó dára.
Most especially when your tomorrow is brighter.
Pàápàá tó o bá ní ọjọ́ iwájú tó sunwọ̀n.
Most especially when your destiny is good.
Pàápàá tí àyànmọ́ rẹ bá dára.
Stop them now before they stop you.
Dá wọn dúró kó tó dá ọ dúró.
Destroy them before they destroy you.
Dí wọn lọ́wọ́ kó tó pa ọ́ run.
You want to pray now?
A fẹ́ gbàdúrà.
I want you to understand and identify the spirit that is in you.
Mo fẹ́ kó o mọ̀ ọ́ kó o sì dá ẹ̀mí yẹn mọ̀ nínú ayé rẹ.
Ìwọ wo ẹ̀mí eléyìí gangan tó ń gbénu ayé tiẹ̀.
Look critically and examine.
Tó bá ṣe pé owú ló wà nínú ayé tiẹ̀, múra kó sọ fún un sí.
If it be envy, be ready to tell it.
Bíbélì wípé a ti fún wa ní orúkọ ó sì borí gbogbo orúkọ.
The Bible says we have been given a name that supersede all that name.
Pé ní orúkọ ti Jésù Ní kí gbogbo àwé fún ọ̀yìn kó máa wólẹ̀.
A name above all that name that says in the name of Jesus, all knees shall bow.
Tó bá ti lè porúkọ Jésù, wàá pé owú yẹn ní nǹkan tó ń jẹ́.
If you can call the name of Jesus, you will call envy the name it Every spirit of envy, Depart my life today.
Ìwọ ẹ̀mí owú, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó yá, fi ayé mi sílẹ̀ lónìí. Ìwọ ẹ̀mí ìlara, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
You spirit of jealousy, Live my life today.
Fi ayé mi sílẹ̀ lónìí. Tó bá yẹ pé gbogbo nǹkan táwọn yẹn ṣe ló kàn, ó kàn máa rí pé inú máa ń bí ẹ sí èèyàn ṣáá.
If you just you get angry, all of a sudden you get annoyed.
Ìwọ gangan lọ̀rọ̀ mi ń bá wí o.
My word is
Kò sí ọ̀kan téèyàn kan mọ̀ ṣe níwájú tiẹ̀.
Nothing good that people can do.
Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó ń ṣe eré àfi kẹ́ fi lulẹ̀.
If you someone prospering, you
Ìwọ ló máa máa rojọ́ láńgbájá, rojọ́ tẹ̀wé tàkàṣe.
you backbite, you blackmail people.
Mo fẹ́ kó porúkọ Jésù báyìí.
Call the name of Jesus.
Ìwọ ẹ̀mí ìbínú tó ń gbénú mi, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lónìí yìí.
You spirit of annoyance, anger in my life, I decree here the word of the Lord.
Ní orúkọ ti Jésù ti Násárẹ́tì, ó yá, fi ayé mi sílẹ̀.
In the name of Jesus Christ, live my life.
Mo fẹ́ kó gbàdúrà níbi tó gbé wà yẹn.
Pray as you are, pray wherever you are.
Bí Olúwa ti ń bẹ láàyè, gbogbo àwọn ẹ̀mí ìbínú wọ̀nyẹn, gbogbo ẹ̀mí owú jíjẹ, ẹ̀mí ìlara yẹn, Sọ fún Ọlọ́run kó jáde nínú ayé ẹ̀ báyìí.
Pray in the name of Jesus as the Lord liveth. All spirit of anger, every spirit of jealousy, every Out of my life.
Jésù Olúwa wa.
In the name of Jesus.
Bí mo ti ń gbàdúrà fún mi, fẹ́ kó ṣàmín.
As I pray for you, I want you to say amen.
Ṣùgbọ́n kí n tó gbàdúrà yẹn fún ọ, agbára ẹ ò ká láti mú kí wọ̀nyí kúrò.
But before I pray for you, power is not sufficient to take this
O nílò kó o pe ẹnìkan kó jọba nínú ayé ẹ báyìí.
You need to call someone to dwell and reign in your life.
Ẹni náà sì ni Jésù Kristi, olùgbàlà àgbáyé.
His name is Jesus Christ, the Savior of the universe.
Bí Jésù yẹn ò bá ti occupy inú ẹ, àwọn ẹ̀mí yẹn náà yóò sì máa jọba.
If Jesus kò bá gbà àkóso ayé Those spirits will dwell and reign in you.
Ó ṣe èèyàn lè máa lọ sí church.
You may attend church.
Ó ṣeé ṣe kó wà nínú church.
It's possible you attend church.
Ó tiẹ̀ lè di ipò kan tó lágbára mú.
You may even hold a very strong position.
But tóun mẹ́ta yìí bá sì ń gbé nínú ayé ẹ,
But if those three things still appear in your life, it will eventually destroy
ó sì máa padà pa ayé ènìyàn run náà ni. Bí wọ́n tó sì ń gbọ́ mi yóò bá jẹ́ nìkan tó ti gbàgbọ́, bóyá ò tí ì ní Jésù, bó bá fẹ́ kí ọjọ́ ọ̀la rẹ̀ ó dára, ẹni tó máa ṣe fún ọ, tó lè mọ́jọ́ ọ̀la rẹ̀ ṣẹ, tó lè mú ìran rẹ̀ ṣẹ, tó lè gbà ọ́ lọ́wọ́ àwọn ìjọba àtẹ̀mí yìí, òun ni Jésù Kristi.
If you listening to me are not a stable maybe you haven't possessed If you want to have a brighter future, he that will do it for you, that can guarantee future, that can fulfill your mission, and can save you from this spirit. It's Jesus Christ.
Mo fẹ́ kó o pè é sínú ayé Sọ pé Jésù ọmọ Ọlọ́run, wá sínú ayé mi lọ́sàn-án Mo jẹ́wọ́ rẹ̀ pé ìwọ ni Olúwa àti olùgbàlà mi.
I want you to call him to your life. Jesus, Son of God, come into my life this afternoon. I confess you, you are my Lord and my Savior.
Ìwọ ló kú fún mi.
You died for me.
Dáríjì mi lónìí.
Forgive me my sins.
Kọ orúkọ mi sínú ìwé Mo kọ èṣù àti iṣẹ́ rẹ̀ sílẹ̀.
Write my name in the book of life. I forsake Satan and his from today.
Láti òní lọ, mo sì di tiẹ̀.
I'm yours.
Tẹ́wọ́ gbà mí.
Accept me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ọlọ́run tó láyé àti ọ̀run,
Lord that owns heaven and earth,
gẹ́gẹ́ bí o ti sọ fún mi ni mo ti sọ fún àwọn ènìyàn rẹ.
According to what you've told me, I have disseminated.
Gbogbo àwọn tó láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run, bẹ̀ ayé wọn wò.
Everyone that are privileged to listen to this, Lord, visit their life.
Bẹ̀ ilé wọn wò.
Visit their home.
Bẹ̀ iṣẹ́ wọn wò.
Visit their work.
Bẹ̀ ọ̀nà wọn wò.
Visit their way.
Bẹ̀ ìrìn àjò wọn wò.
Visit their journey.
Gbogbo ẹ̀mí owú, gbogbo ẹ̀mí ìlara, gbogbo ẹ̀yin ẹ̀mí ìbínú tó máa ń da ìrìn àjò ayé ẹ̀dá rú, lórúkọ Jésù ni mo gbàdúrà, ẹ gbiná sọnù báyìí.
Every spirit of jealousy, every spirit of envy, every spirit of anger that shatters human soul. In the name of Jesus, I decree. Be burned by fire.
Kí ìmọ́lẹ̀ Ọlọ́run ọ̀gá ògo kó wọnú ọkàn rẹ lọ, kó wọnú ayé rẹ lọ, kó dẹ̀ fún ọ ní ìtúsílẹ̀.
The light of the Lord shall shine upon your shall shine upon your life and shall give you freedom.
Bẹ́ẹ̀ ni kó rí.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Àmín. God bless you real good is my prayer.
Olúwa yóò bùkún fún ọ ní àdúrà mi.
Orúkọ tèmi ni Michael Bakari láti inú ìjọ Thunder Rock Liberation Assembly.
Ogunṣọlá Jeremiah from Thunder Rock Liberation Assembly, Abeokuta, Ogun State.
Kí Ọlọ́run tó ní ayé àti ọ̀run kó wà pẹ̀lú yín àti ọkàn yín títí dìgbà náà tá a fi pàdé. Àlàáfíà ní fún yín o.
Ọlọ́run bàbá
Kábíyèsí rẹ̀ Ọlọ́run àṣẹ ọba.
Ọlọ́run àṣẹ ọba.
Ọlọ́run bá mi bá kárẹ̀ arúgbó ọjọ́.
Ibà mi màrí o.
Ọlọ́run bàbá lọ́lá.
Ọlọ́run bàbá lọ́lá.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run àṣẹ ọba.
Ọlọ́run àṣẹ ọba.
Ọlọ́run bá mi bá kárẹ̀ arúgbó ọjọ́.
Ẹ bá mi gbé bàbá o.
Ẹgbẹ́ga ẹgbẹ́ Jésù ga ọba àwọn ọba.
Ọba tó lajú àfọ́jú, ọba tó jí òkú dìde o.
Ẹgbẹ́ Jésù ga ọba àwọn ọba.
Ọba tó gbáyé mi ṣògo fún mi lọ́rọ̀ sọ.